Ti tọrọ fún wa nílùú Àfọ́n.
Bẹ́ẹ̀ ni mo tọrọ fún gbogbo àwa Ìlọrin tá à ń bẹ ń bí.
Bẹ́ẹ̀ ni bàbá tọrọ fún gbogbo àwa Ìlọrin tá à ń bẹ ń bí.
Níbi tí ọba mi ní kí Ìlọrin ọ̀gá dé lónìí.
Ibi tí ọba mi ní kí Ìlọrin ọ̀gá délé ní.
Tó fi já sí pé gbogbo ìlú ayé ní ń jowú Ìlọrin.
Tó fi já sí pé gbogbo ìlú ayé ní ń jowú Ìlọrin.
Bàbá wa Alisara.
Bàbá wa Alisara.
Ẹ rí i pé pírọ́blẹ́mù tí Ìlọrin ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
Pírọ́blẹ́mù ìṣòro tí Ìlọrin ní lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ìlọrin ọjà jẹ̀sìn. Wíbẹ̀.
Ìlọrin
kọjá jẹ̀sìn.
Kọjá jẹ̀sìn.
A sì jàjà mọ̀.
A sì jàjà ìmọ̀.
Àmọ́ àwọn èèyàn ń bá wa ja ìjà ẹ̀tanú.
Àmọ́ àwọn èèyàn ń bá wa jàjà ẹ̀tanú pé yóò ṣe rí bẹ́ẹ̀ fẹ́yìn nìkan.
Gbogbo ìlú tó jẹ́ ìlú mùsùlùmí.
Gbogbo ìlú tó jẹ́ ìlú mùsùlùmí.
Ìlọrin ni wọ́n kọjú sí.
Ìlọrin ni wọ́n kọjú sí.
Pé ẹ̀yin ṣe fẹ́ já síwájú wa.
Ẹ̀yin ṣe fẹ́ já síwájú wa.
Gbogbo àlùfáà.
Gbogbo àfáà.
Ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá.
Ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá.
Àwọn àfáà Ìlọrin nìkan lọ̀tá wọn.
Àwọn àfáà Ìlọrin nìkan lọ̀tá wọn.
Kí ló dé tẹ̀yìn ju gbogbo wa lọ?
Kí ló dé tẹ̀yìn ju gbogbo wa lọ?
Àwọn Kírísítẹ́nì.
Àwọn Kírísítẹ́nì.
Ìlọrin náà ni wọ́n fèsì.
Ibùdájúkọ wọn Ìlọrin náà ni.
Àwọn ẹlẹ́bọ.
Àwọn ẹlẹ́bọ.
Ìlọrin náà ni wọ́n fèsì.
Ibùdájúkọ wọn Ìlọrin náà ni.
Èyí ni kì í ṣèjà ẹ̀sìn.
Èyí wọ́n yé ṣèjà ẹ̀sìn.
Kì í ṣèjà mọ̀.
Kì í ṣèjà mọ̀.
Ìjà lára ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Ìjà ìlara ni wọ́n ń pè bá ní.
Níbi tí Ìlọrin gadé.
Níbi Ìlọrin gadé.
Tí kálukú fi wá fèsì wa pé èsì ẹ̀yin nìkan ni.
Tí kálukú fi wá hétí wa pé ẹ̀yin nìkan ni.
Àní jábọ́ láéláé.
Àní jábọ́ láéláé.
A tún máa lo òkè sí ni.
A tún máa lo òkè sí ni.
Ó ní ẹni tí ó bá kú ní òkú.
Ẹni tí ó bá kú ní òkú.
Ìlọrin ó máa dàgbàsókè.
Wọ́n ti parí èyí wọn látàná láti jẹ ẹ̀ta Ìlọrin ó máa dàgbàsókè ni o.
Ẹni tí ó bá dákú ní ó dákú.
Ẹni tí ó dákú ní ó dákú.
Ìlọrin ó máa dàgbàsókè ni.
Ìlọrin ó máa dàgbàsókè ni.
Ẹni tí ó bá kó sẹ́nu tírélà yóò kó sí.
Ẹni tí ó sáré ó sáré.
Ìlọrin ó máa dàgbàsókè ni.
Ìlọrin ó máa dàgbàsókè ni.
Ọlá bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin.
Ọlá bàbá wa ọlọ́lá ọba ìlú Ìlọrin.
Ọlá àfa àgbàṣe wa Álímì.
Ọlá àfa àgbàṣe kọ Álímì.
Bí Ìlọrin bá ń tẹ́ wá ń dàgbà.
Ìlọrin bá ń tí wá ń dàgbà.
Nínú eríire.
Nínú oríire.
Ọba mi ò ní yọ àwọn ọmọ èmi pẹ̀lú rẹ náà lẹ́ ń bẹ́ẹ̀.
Ọba mi ò ní yọ àwọn ọmọ èmi àti ẹ náà lẹ́ ń bẹ́ẹ̀.
Tọ́ bá fẹ́ bẹ̀ sí àmín lẹ́ẹ̀mẹ́ta.
Àmín. Àmín. Àmín ya Allah.
Ẹni ó kù ìṣẹ́jú 3 péré.
Ó kù ìṣẹ́jú 3 péré.
Ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó.
Àti ìyàwó.
Àti ìyàwó.
Ẹ̀yin méjèèjì ẹ dìde nàró.
Ẹ̀yin méjèèjì ẹ dìde nàró. Àlùfáà wa Adam àti Aṣíà.
Gbólóhùn kan náà ni mo fẹ́ wí fún yín láàrin ìṣẹ́jú 2.
Gbólóhùn kan náà ni bàbá fẹ́ wí fún yín láàrin ìṣẹ́jú 2.
Gbólóhùn náà aja Aisha Asia Asia àbí Aisha Aṣíà.
Aṣíà
Ìwọ ló ní gbólóhùn náà dákun bá ń gbọ́ láàrin ìṣẹ́jú 2 yìí. Ajá Abdulsalami sọ́búrán jẹ̀mílà.
Sọ́búrán jẹ̀mílà àlá máa nábà mí ní hadasin fasaburu yanfa'u akiwama isa sabaru asaburu afdalu shay'in tasta'inu bihi ala samani isa ma saka dararu.
Ajá Asia tí a bá wo ayé lónìí, bàbá wa ń ṣá ìran àwọn obìnrin tí ń bẹ láyé lónìí wọ́n pín sí ọ̀nà mẹ́ta. Ìran àkọ́kọ́ nínú àwọn obìnrin òun ni àwọn tí wọ́n lọ lé ọkọ tí wọ́n darí sílé bàbá wọn tí wọ́n fi bẹ̀ ṣebùgbé. Ìran kejì nínú àwọn obìnrin òun làwọn tí wọ́n lọ lé ọkọ tí wọ́n ò rí lé bàbá wọn darí sí, tí wọ́n darí sílé mẹrẹ́ǹtì. Ẹ̀kẹta nínú àwọn obìnrin òun ni àwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ tí wọ́n wá wà níbẹ̀ tí wọ́n ń bímọ, tí wọ́n ń lówó, tí wọ́n ń kọ́lé, tí wọ́n ń jẹ́yàn.
Sabura jamila alama naba min hadasin.
Ìran àwọn obìnrin àkọ́kọ́ òun làwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ tí wọ́n padà filé bàbá wọn ṣe bùgbé. Kí ló ṣe wọ́n?
Ǹjẹ́ àṣàṣì ni? Gbàgbé ẹ̀, ẹnìkankan ò ṣàṣì ọ. Ǹjẹ́ ogun ìdílé ni? Gbàgbé ẹ̀, kò sógun ìdílé kankan nínú ìdílé yín. Ìwọ gangan lógun tó ń bára rẹ jà.
Sabran jamila ala ma naba min hadasi.
Kí ló dé tí sùúrù ọ̀jọba lọ́kàn rẹ tó ṣe pé gbogbo ntọ́kọ rẹ bá ṣe ni ọ̀dà, tẹ́wọ̀ retí kọkùnrin ó ṣe ń tọ́ da ni? Gbogbo obìnrin tí ó bá jèrè ọmọ kò ní kọ́kọ́ retí èrè ọkọ, èrè ọkọ ọba ológìgì ni.
Fasaburu yanfa'u akiwama isa sabaru.
Gbogbo ń tó lé ọ̀pọ̀lọpọ̀ ń lé ọkọ lónìí tọ́wọ́ aṣọ di dálé mosú, ìbínú ni o. Níjọ́ tẹ̀mí rẹ bá sọ fún ọ pé gbogbo ohun tí mo bá bá pàdé ńlé ọkọ ń ṣe sùúrù, yóò yí ọkọ lérí ọkọ, ò ní padà dẹni tí ó lọ lé ọkọ tí ó tún padà wá jòkó lé bàbá rẹ̀ mọ́.
Fasaburu afdalu shay tasta'inu bihi.
Àwọn ìran obìnrin ẹlẹ́ẹ̀kejì, ó tún burú fáwọn débi pé wọn ò tún rí lé bàbá wọn jòkó. Obìnrin míì ó fi bínú kú lé ọkọ, ńgbà ó tún délé bàbá rẹ̀, òun àtàwọn ọmọ ìyá rẹ̀ tún dọ̀tá, òun àtàwọn ọmọ bàbá rẹ̀ wọ́n tún dọ̀tá, òun àti ìyá rẹ̀ tó bí tí ó gbà dúró wọ́n dọ̀tá, òun àti bàbá rẹ̀ tó bí tí ó gbà láàyè wọ́n dọ̀tá. Kò sí nǹkan kan tó bí ó ríra rẹ̀ pé mi ni mo dáa tó báyìí. Eribu ni fún ọ, ẹnu ọkọ rẹ̀ ò ká ọ, ẹnu bàbá rẹ̀ ò tún ká ọ, ẹnu ìyá rẹ̀ ò tún ká ọ, ẹnu àwọn àbúrò rẹ̀ ò tún ká ọ, ẹnu àwọn ẹ̀gbọ́n rẹ̀ ò tún ká ọ. Bẹ́ẹ̀ ni wọ́n bá ká ọ, kí ló tún lé ọkọ lé bàbá rẹ̀? Tọ́ba yẹ pé wọn ò dá lé ọkọ rẹ̀, ṣé wọn ò tún dá lé bàbá rẹ̀ náà ni?
Ala samani sama ma zaka dararu.
Ajá Asia, nínú ìran obìnrin kẹta ní kò wà. Òun náà ni àwọn obìnrin tí wọ́n lọ lé ọkọ, tí wọ́n wá jòkó, tí wọ́n ń bímọ ń bẹ̀, tí wọ́n ń lọ́lá ń bẹ̀, tí wọ́n níyì ń bẹ̀. Kí ló jẹ́ wọ́n rí ṣe? Wọ́n ṣe sùúrù ni o. Kì í ṣe pé wọn ò rí. Ẹ̀yin ya alálùbáríkà lẹ jòkó yìí. Níjọ́ tí àwọn ọkọ yín ń pa yín lẹ́kún, tẹ́ẹ̀sì lẹ́tọ̀ọ́ sẹ́kún, ẹ sì fara mọ́. Níjọ́ tí àwọn ọkọ yín ń bú yín, kọ́dà tí wọ́n lù yín, tẹ́ẹ̀sì jẹ̀bi, ẹ sì fara mọ́. Níjọ́ táwọn ọkọ yín ní, ẹ fara mọ́. Níjọ́ tí wọn ò ní, ẹ fara mọ́. Níjọ́ tẹ́ ẹ rí jẹ lábẹ́ wọn, ẹ fara mọ́. Níjọ́ tẹ́ ẹ rí jẹ lábẹ́ wọn, ẹ fara mọ́. Níjọ́ tẹ́ ẹ raṣọ tó dáa wọ̀, ẹ fara mọ́. Níjọ́ tẹ́ ẹ raṣọ tó dáa wọ̀, ẹ fara mọ́. Òun lẹ fi dẹni tírú eléyìí sójú yín.
Sabran jamila ala ma naba min hadasi. Fasaburu yanfa'u akiwama isa sabaru.
Bàbá wa yín sá, gbogbo obìnrin tó bá rúure, tó bá sọ̀ọ́re, wọ́n bọ́ nínú èpè ìran márùn-ún. Mo wí bẹ́ẹ̀ nílùú wo ni mo ti wí ń jò ní? Ní Olóoru. Gbogbo obìnrin tó bá rúure tí ò wá rí sọ̀ọ́re, èpè má ìran èpè márùn-ún ló mú. Ajáwa Asia ní tí mo fi òfin ṣe wá sí lónìí kọ́ gbọ́ yénu. Ayé obìnrin mi ti bàjẹ́, yóò wá ní ó tiẹ̀ ti sún òun ọ̀lọ́kọ̀ kankan mọ́, wàhálà àwọn ọkùnrin ti pọ̀ jù. Bí wọ́n ti ló sún ọ ọ̀lọ́kọ̀ kankan mọ́ òun náà, ara àwọn ọkùnrin náà tinú bí tí wọ́n láwọn ò níyàwó kankan mọ́, torí pé wọ́n dìsáìdì pé kò sẹ́lẹ̀rí rí obìnrin mọ́ láyé. O lè fi dẹ́rù bà wá pé gbogbo ọkùnrin ní ọ̀dà ọwọ́ afẹ́ sinmi. Ta ló sọ fún ọ pé o sinmi? O ní ní sinmi tó fi kú. Wọn ni òun ọlọ́kọ mọ́, òun tẹ̀ fẹ́ fúnra òun sinmi, torí pé gbogbo ọkùnrin ní ọ̀dà, tẹ́ gbogbo ẹ̀yin obìnrin dà. Ṣọ́ra fún ìrìn èpè márùn-ún tó o bá fẹ́ balance. Tọrọ ayé rẹ bá ti bàjẹ́, ìwọ obìnrin, inú èpè márùn-ún ọ̀kan ti mú ọ ń bẹ́ẹ̀. Sọ́bùrà ń jẹ̀mí là.
Alama naba min hadasi.
Bàbá wa Isa, Obìnrin mi gba èpè ilé bàbá rẹ̀ torí pé ńjọ́ tó dọlọ́mọge tó lajú, ó ṣe ìwà àbàjẹ́, àwọn aráalé wọn ṣe lára rẹ̀, àwọn ọkùnrin ilé, àwọn ọkùnrin àdúgbò wọn ṣe ń bẹ̀, àwọn ọkùnrin ìlú wọn ṣe ń bẹ̀, olówó ṣe ń bẹ̀, olòṣì ṣe ń bẹ̀, títí àwọn aráalé wọn fi wá rí i pé eléyìí wá ba ó kọ́ ilé wa jẹ́ ni. Wọ́n wàá fi alálẹ̀ ilé wọn ṣépè fún un pé ṣé nítorí tó dáa, ṣé nítorí tó lajú, ṣé nítorí tó kàwé, ṣé nítorí tó kéwú, ó sì bá ó kọ́ eléyìí jẹ́, òní gúnlẹ̀ ayọ̀.
Fasaburu yanfa wakiwama isa sabaru.
Gbogbo obìnrin tó bá gba èpè nílé wọn kó tó jáde, kò sílé ọkọ tí ó gbà. Tó bá délé ọkọ tí ó bá ní ṣòro ọkọ, yóò ní ṣòro yẹ ọkọ. Bí ó bá ní ti yẹ ọkọ, yóò ní ti bàbá ọkọ. Bí ó bá ní ti bàbá ọkọ, yóò ní tẹ̀gbọ́n ọkọ. Ìṣòro àbúrò ọkọ ló lé ẹlòmíì kó lé ọkọ. Ó ti ní pírọ́blẹ́mù láti lé wa ni. Ó di mẹ́ni.
Fasaburu afdalu shay'in tasta'inu bihi.
Èpè àlè yíyàn ló mú obìnrin mi. Boyfriend ló ṣépè fún. Ọgbà fóònù.
iPhone.
Ọgbà iPhone. Ọgbà owó. Ọgbà sọ.
Ọgbà owó school fees.
Gbogbo gbà. Kìnìún tí wọ́n ti ń jẹun 7.m àbí kí wọ́n ń pè?
7.8 àbí kìíní. 5 10 7.
Atem 7. Atem 7. Gbogbo ìgbà ni wọ́n ń gbowó fún ọ. Ó padà wá lu fóònù pa, ọ wá sọ fún un pé tọba tó pè mí ayé rẹ̀ ó bàjẹ́. Torí tọba ṣe kò sílé ọkọ tó lọ ibi òní gbà ọ, torí pé èpè àlè ti mú ọ.
Ala samani sama masaka dọ́raru.
Bàbá wa, ọkọ obìnrin mi ò burú, àmọ́ èpè àlè ti mú ìyàwó ẹ̀ tó fẹ́. Níjọ́ tí ẹ̀mí ọkùnrin yẹn bá ti ru pẹ̀lú owó tó ná tó jóná, yóò kàn bu ẹkún láàrin òru ni. Ìgbà tílẹ̀ ọba fi mọ́, obìnrin wọn kàn rí i pé òun ò ṣe kankan fọ́kọ òun kàn bínú. Èpè ń ṣiṣẹ́ ni. Ó di mélòó? Ẹ̀hẹ́n.
Fasaburu afdalu shay'in tasta'inu bihi.
Ọkọ tẹlomi wa fẹ́ gangan ló ṣépè fún. Ajá Aṣíà, ọba mi ò ní sí ọ ní ẹni tọkọ rẹ̀ ó ṣépè fún.
Àmín.
Obìnrin mi ti ya wèrè ńlé ọkọ débi pé agbára ọkọ rẹ̀ ọ̀ka, ọkọ rẹ̀ ọkàn máa fẹ̀mí sọ pé òun nu Ọlọ́run nu, òun nu Ọlọ́run nu. Ó ti bá ọkọ rẹ̀ débi pé kò gbọ́dọ̀ ṣe ń tí ọ̀dà kọ́kọ rẹ̀ ọba wí.
Kò sì rí ilé.
Ọkọ rẹ̀ ò sì rí ilé, ó ti de egun ẹja sí lọ́rùn. Ọkọ rẹ̀ ọmọ wa lo ẹ́ fún un. Njọ́ tọkọ rẹ̀ bá ti lo ẹ́ fún ọ, ayé rẹ̀ bàjẹ́ nù. Ọkọ rẹ̀ bá ní táwọn mi bá wí náà ni. Ó ti kẹ́ ọ bẹ́ẹ̀. Wọ́n bá wá sùn láàrin òru, yọmọ wa ní tí ń ṣe yìí. À, ọmọbìnrin yìí mo fà á lọ́lọ́ lọ́wọ́. Gbogbo obìnrin tọkọ rẹ̀ ń fẹnu àbọ̀kàn fà lọ́lọ́ lọ́wọ́ kò ní níyà oríire.
Ala samani.
Fi méjì yòókù pamọ́.
Bàbá fi méjì yòókù pamọ́.
Ọlọ́run ó mújọ́ mi ta tó pàdé wa.
Ọlọ́run ó mújọ́ mi ta tó pàdé wa. Ọkọ ìyàwó ní ọba sì ṣe kí á tó tún fẹ́ mi ní ká wá sọ méjì yòókù.
Ìwà sọ méjì yòókù.
Wọ́n sọ méjì yòókù.
Mẹ́ta ni.
Mẹ́ta ni Àṣíà.
Mú un lọ́wọ́ dáadáa.
Tọ́jú ẹ̀ nǹkan ni ò dì í mú.
Èpè ilé bàbá rẹ̀ ò mú ọ.
Èpè ilé bàbá rẹ̀ ò mú ọ.
Èpè àlè ò mú ọ.
Èpè àlè ò mú ọ.
Nírú ẹ̀ fi wáyé.
Nírú eléyìí fi wáyé.
Má wàá hùwà tí ìwọ nu Ọlọ́run nu látọ̀dọ̀ ọkọ tí ó fi mú ọ.
Má wàá hùwà tí ìwọ nu Ọlọ́run nu látọ̀dọ̀ ọkọ tí ó fi mú ọ.
Gbogbo àwọn ẹbí ni wọ́n jókòó yìí.
Gbogbo ẹbí ni wọ́n jókòó yìí.
Nítorí tiẹ̀.
Ní títorí títí ẹ.
Àwọn bàbá ọkọ ni wọ́n náwó ni wọ́n nára yìí.
Àwọn bàbá ọkọ ni wọ́n jókòó ni wọ́n náwó ni wọ́n nára yìí.
Nítorí tiẹ̀.
Ní títorí tiẹ̀.
Mọ́jọ́ ó ṣe pé àwọn ẹbí ọkọ yìí ni wọ́n padà sọ pé ọ̀rọ̀ òye wa mọ́.
Mọ́jọ́ jásí pé àwọn tí wọ́n náwó yìí náà ni wọ́n kọ̀dà mọ́ wá sọ pé àṣà àti sowó ló fò báyìí ọ̀rọ̀ rẹ̀ òye wa mọ́.
Gbogbo ntọ́ bá bá pàdé ńlé ọkọ.
Gbogbo ntọ́ bá bá pàdé ńlé ọkọ.
Ìwọ ṣe sùúrù.
Ìwọ ṣe sùúrù máa mú mára.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Àánú Ọlọ́run ni.
Àánú Ọlọ́run ló kù.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Àṣeyọrí ni.
Àṣeyọrí ló kù.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Gbígbàdúrà ni.
Gbígbàdúrà ló kù.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Lẹ́yìn sùúrù fóbìnrin rẹ̀.
Ọmọ alálùbáríkà ni.
Ọmọ alálùbáríkà ni ó kù.
Mo bẹ̀ lọ́hùn pẹ̀lú ìjókòó bàbá wa gbàgbàdùn.
Bàbá bẹ̀ lọ́hùn pẹ̀lú ìjókòó bàbá wa gbàdúrà.
Gbogbo ń ta kalóore yìí.
Gbogbo ń ta kalóore yìí.
Bàbá mi ó sì.
Gbogbo ẹ̀ lọ́ba mi ó ṣe fún ọ Aṣíà.
Ẹ ọkọ ìyàwó.
Ọkọ ìyàwó Alfa wa Adam.
Alfa wa Adam.
Alfa wa Adam.
Gbogbo ntọ́ máa fi sọkọ ìyàwó lérí ìyàwó rẹ̀.
Gbogbo ntọ́ máa fi sọkọ ìyàwó tó fi máa jọkọ gidi lérí ìyàwó rẹ̀.
Ọba mi ó ṣe fún ọ.
Olúwa ó ṣe fún ẹ.
Àmọ́ èyí tó ju gbogbo ẹ lọ.
Àmọ́ èyí tó ju gbogbo ẹ lọ.
Òun ni bẹ̀rù Ọlọ́run.
Òun ni bẹ̀rù Ọlọ́run o.
Lò pẹ̀lú ẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Lò pẹ̀lú ẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Sọ̀rọ̀ pẹ̀lú ẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Sọ̀rọ̀ pẹ̀lú ẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Hùwà pẹ̀lú ẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Hùwà pẹ̀lú ẹ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run.
Gbogbo ọkùnrin tí ó bá lò bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìyàwó rẹ̀.
Gbogbo ọkùnrin tí ó bá lò bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìyàwó ẹ̀.
Tó bá ṣe pé ìyàwó kan ń ṣe rere fún nítorí pé Ọlọ́run ní àṣẹ ni.
Bọ́bá yìí pé ìyàwó ń ṣe rere fún yín sì ń fẹ̀mí fa lọ́lọ́run lọ́wọ́ pé èmi ń ṣẹ̀tọ́ tèmi ni gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run.
Irú ọkọ bẹ́ẹ̀.
Irú ọkọ bẹ́ẹ̀.
Yọ jẹ̀ka lérí ọmọ tí ìyàwó yẹn bá bí fún.
Yọ jẹ̀ka lérí gbogbo ọmọ tí ìyàwó náà bá bí fún ni o.
Ọba mi ò ní sí ọ lẹ́ni tí ó jẹ̀ka.
Ọba mi ò ní sí ọ lẹ́ni tí ó jẹ̀ka àbúrú.
Ò ní jẹ̀ka àbámọ̀.
Ò sì ní jẹ̀ka àbámọ̀.
Lérí ara rẹ.
Lérí ara rẹ.
Lérí ìyàwó rẹ.
Lérí ìyàwó rẹ.
Lérí àwọn ọmọ rẹ.
Lérí àwọn ọmọ rẹ.
Lérí àsìkí rẹ.
Lérí àsìkí rẹ.
Ọlọ́run wọlé àjòkó bàbá gbàdúmọ̀.
Ọlọ́run wọlé àjòkó bàbá wa gbàdúmọ̀.
Gbogbo ẹni ọba ní ti ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo ẹni ọba ní ti ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Tó sì yé e pé Ọlọ́run lè ṣe.
Tó sì yé bẹ́ẹ̀ pé Ọlọ́run lè ṣe.
Dìde nàró kó tẹ́wọ́.
Dìde nàró kó tẹ́ ọwọ́ rẹ.
Yàtọ̀ sáwọn bàbá wa.
Yàtọ̀ sáwọn bàbá wa.
Àwọn ìyá wa. Ẹni ìyá wa aláràfà mi ni.
Ìyá wa aláràfà bàbá.
Ìyá wa Alifulani.
Ìyá wa Alifulani.
Allahu akbar. Àmín àmín.
Àmín àmín.
Allahu akbar.
Àmín àmín àmín. Àmín àmín.
Allahu akbar. Ayakumullah.
Àmín àmín àmín.
Àmín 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 àmín. Ẹni alhamdulillah. Àmín àmín àmín.
Àmín.
Àmín àmín. Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Àmín.
Allahu àmín àmín àmín.
Àmín.
Àmín àmín. Àmín àmín.
Àmín.
Àmín àmín.
Àmín.
Àmín ya Allah. Oní gbogbo àwa tá a wà lérí ìdúró.
Gbogbo àwa tá a ń bẹ lérí ìdúró.
Àmín àmín àmín.
Gbogbo ọwọ́ tádùá yìí pàtàkì sí ọ. Tí wọ́n ní ká dìde dúró tí gbogbo wa sì nàró bẹ́ẹ̀.
Àmín.
Tá a ti wà lérí ìdúró.
Àmín àmín àmín. Kasi àmín lẹ́ẹ̀mẹ́ta lérí ẹ̀.
Kasi àmín náà lẹ́ẹ̀mẹ́ta lórí ẹ̀. Àmín.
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 Àmín ya Allah.
Àmín ya Allah.
Àmín. Ọlọ́run ó gbà á.
Ẹni ẹ̀kọ́ tí mo fẹ́ ká mú.
Ọlọ́run ó gbà á. Ẹ̀kọ́ tí bàbá fẹ́ ká mú.
Bàbá wa Ìsá.
Bàbá wa Ìsá.
Ẹ̀kọ́ tí mo fẹ́ mú lára àyà wa tí wọ́n dìde yìí.
Ẹ̀kọ́ tí bàbá fi mú lára àyà wa tí wọ́n dìde yìí.
Òun ni wáàsí tí mo ṣe nísìn.
Òun ni wáàsí tí bàbá ṣe nísìn.
Pé obìnrin tó bá lè ṣe sùúrù.
Obìnrin tó bá lè rọ́jú tó gbàgbà mára tó ṣe sùúrù.
Wàlá yóò jèrè lára ọmọ.
Kọ́sà máa béèrè ẹ̀mí gígùn yóò jèrè o.
Ájì tá a dé yìí.
Ájì tá a lọ tá a dé yìí.
A jọ lọ pẹ̀lú wọn ni.
A jọ lọ pẹ̀lú wọn ni.
Ọmọ wọn Afa Abdulgani Alfulani.
Ọmọ wọn Afa Abdulgani Alfulani.
Ọ̀ràn ìyá wa yìí.
Ọ̀ràn ìyá wa yìí.
Ó tún rán ìyá tó bí ìyá yìí.
Ọ̀ràn ìyá tó bí ìyá yìí, ìyá yìí ń bẹ láyé báyìí.
Ìyá yìí ń bẹ.
Ń bẹ láyé o, wọ́n jọ sí àjọ
Ọ̀ràn ìyá rẹ̀, ọ̀ràn ìyá rẹ̀.
Ọ̀ràn ìyá rẹ̀ àtìyàwó.
Màmá ni ọ̀ràn ìyàwó.
Ọ̀ràn ìyàwó òun náà sì lọ.
Òun náà lọ.
International sì ní gbogbo ẹ̀.
Wọ́n jẹ́ mẹ́rin.
Wọ́n jẹ́ mẹ́rin.
Àwọn tí wọ́n wá mọ ìyá wa yìí rí.
Àwọn tí wọ́n wá mọ ìyá wa yìí rí.
Wọ́n wá ń sọ̀tàn wọn fún mi pé wàhálà tíya yìí ṣe.
Wọ́n wá ń sọ̀tàn fún bàbá wípé wàhálà tíya yìí ṣe.
Ó yẹ kọ́ lọ́wọ́ san lẹ́sàn-án rẹ̀ lára ọmọ.
Ọlọ́run tó sàdéhùn pé òun èjẹ ní gbé kò jẹ̀yà yìí gbé bó ti yẹ kó ṣe fún un náà ní.
Ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ́ ń bí.
Ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ́ ń bí.
A fi tàn yín o.
A fi tàn yín o.
A sì fi gà yín.
A sì fi gà yín o.
Ẹ ṣe wàhálà kẹ́ ẹ tó jẹ.
Èèyàn ṣe wàhálà kó tó jẹ ni o.
Kọ́dà bàbá náà ó ṣe kó tó jẹ.
Kọ́dà bàbá náà ó ṣe kó tó jẹ.
Tó o bá ti lè ṣe wàhálà lérí ọmọ.
Bọ́ ọ bá ti lè ṣe wàhálà lérí ọmọ.
Àti oúnjẹ ọmọ jẹ́ ọ̀rọ̀rùn fún ọ.
Má retí oúnjẹ ọmọ o, bọ́ ọ bá jẹ lọ́kì ni o.
Iná nìyá náà wá wí.
Iná nìyá náà wá wí.
Wọ́n ní báwọn ṣe láfẹ́rítì.
Báwọn ti ní àforítì.
Táwọn wá padà jèrè ọmọ.
Táwọn wá padà jèrè ọmọ.
Wọ́n ní kọ́lọ́hún ọba kó ṣe é fún Aṣíà náà bẹ́ẹ̀.
Kó fún Aṣíà náà ní àforítì àfaradà.
Wọ́n láwọn mọ̀ pé yóò ṣe bẹ́ẹ̀ tọrọ mọ́ àwọn ni.
Wọ́n máa mọ̀ pé yóò ṣe bẹ́ẹ̀ tọrọ mọ́ àwọn ni.
Ọlọ́mọsàjì orí bẹ́ẹ̀.
Ọlọ́mọsàjì orí bẹ́ẹ̀.
Ẹni gbogbo wa ká tẹ́wọ́ wa ká fi kanra wọn.
Gbogbo wa ká tẹ́wọ́ wa ká fi kanra wọn.
Suratul Fatiha ẹyọ kan la fẹ́ ké.
Suratul Fatiha ẹyọ kan la fẹ́ ké.
Torí àsìkò tá à ń ké Fatiha yìí lọ.
Sọ lásìkò tá à ń ké Fatiha yìí lọ.
Tọ́n bá ń fàsìkò yẹn ṣàròyé.
Bọ́ ọ bá ń fàsìkò náà ṣàròyé àbó òfin rán nǹkan míì.
Àbó òfin ṣètò oúnjẹ.
Àbó òfin ṣètò oúnjẹ.
Ẹni bí ìgbésí ayé rẹ ṣe jẹ́ ọlógún tó nù.
Bí ìgbésí ayé rẹ ṣe bàbàrà sí ọ tó.
Àmọ́ tó o bá jẹ́ kí Fatiha yọ bàbàrà lójú rẹ.
Àmọ́ tó o bá jẹ́ kí.